Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó ó balẹ̀, ó dàṣẹ ní ẹ̀ṣẹ̀ ìjàkùn balẹ̀ olówó bí ó yá, tẹ́wọ́ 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 gbọ́.
Lọ́kíọ́.
Ó yá, kó tó fi pa.
Ọmọ sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
Ó yá, tó lọ fi pa ìyàwó ẹ̀, fún pa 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 fún pa kẹ fún pa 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 fún pa beauty queen ẹ̀. Ìwọ náà ló ní èmi ti fún kó mú yọ̀ǹda fún ẹ bó ti dọ̀mọ́ ara rọ̀ mọ́.
Àwíṣà àwọn.
Àríwá ṣe.
Bàálù
Lọ́kíọ́.
Tó ó balẹ̀, ó dàṣẹ ní ẹ̀ṣẹ̀ ìjàkùn balẹ̀ olówó bí ó.
Àṣẹ kábíyèsí.
Ó bá ó bá ó bá ó sọ bí ibà ó yá, tẹ́wọ́ báyìí.
Àwíṣẹ àfọgbò.
Ó yá, fẹ́ràn.
Lórí aládé.
Lọ́kíọ́.
Jìgbìnì jìgbìnì bí àti àkú.
Kò ní kó mọ́ ẹ lójú.
Àṣẹ kábíyèsí.
Ẹyẹ máa máa kó.
Àṣẹ.
Bó ṣe ń dùn ẹnu kò ní bá ẹnu jẹ́.
Àṣẹ.
Ayọ̀ àtúbọ̀ máa kún sí.
Àjíkèèrè.
Lọ́kíọ́.
Èyí tó máa fi tọ́jú ẹ̀.
Ọmọ sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
Èyí tó máa fi tọ́jú ẹ̀ láàárọ̀, Ọlọ́run á pèsè fún ẹ.
Àṣẹ.
Tọ́jú àlejò, tọ́jú ó lé.
Lọ́kíọ́.
Lọ́sàn-án, Ọlọ́run á pèsè fún ẹ. Èyí tó máa fi tọ́jú ẹ̀ lálẹ́, Ọlọ́run á pèsè fún ẹ.
Àṣẹ.
Ìwọ ló máa tọ́jú ẹ o, ó ti dẹyin mọ́ ẹ lọ́wọ́ báyìí o. Nǹkan ò gbọ́dọ̀ ṣe é, èèrà ò gbọ́dọ̀ rìn ní agbára Ọlọ́run Olódùmarè. Ẹ̀kọ́ tí o kọ́ lórí bíi torí mo máa ń sọ fún gbogbo yín pé kẹ́ máa ṣe dáadáa dáadáa tó ń ṣe tọ́lọ́run
Ọ̀fọ̀ àtọ́ lórí ìlú òṣùpá.
Lọ́kíọ́.
Ìwà rere tọ́lọ́run yàn fún ẹ tó Ọlọ́run ò jẹ́ kó gbé egun eléegun, Ọlọ́run ò ní fi bà ẹ́ nínú jẹ́.
Àṣẹ kábíyèsí.
Ayé ẹ máa máa kún ni.
Àṣẹ.
Lólé Oòduà.
Lọ́kíọ́.
Ní àràárọ̀ ọmọ.
Àṣẹ.
Lẹ́yìn ìgbéyàwó, ọ̀nà yá fún ọmọ àlàyé.
Àwíṣẹ àfọ̀gbò. Lọ́kíọ́. Àṣẹ.
Ibi tí bàtà ti ta ẹlẹ́sẹ̀, Ọlọ́run àbáyé bòrò sí.
Àṣẹ.
Àràárọ̀ ọmọ.
Àṣẹ.
Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Tó ó balẹ̀, ó dàṣẹ ní ẹ̀ṣẹ̀ ìjàkùn balẹ̀ olówó bí ó yá, tẹ́wọ́ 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 gbọ́.
Lọ́kíọ́.
Ó yá, kó tó fi pa.
Ọmọ sẹ́fàyà tí.
Lọ́kíọ́.
Ó yá, tó lọ fi pa ìyàwó ẹ̀, fún pa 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 fún pa kẹ fún pa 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 fún pa beauty queen ẹ̀. Ìwọ náà ló ní èmi ti fún kó mú yọ̀ǹda fún ẹ bó ti dọ̀mọ́.
Please, can you tell us your name now? Your name, please.
My name is Adebimpe Oyebade.
Adebimpe Oyebade. How are you related to Eniola Badmus?
She's a senior colleague.
Senior colleagues. Are you an actress too?
Yes, I am.
Okay. Which job have you done with her?
None.
You have not?
Yes.
Okay. How can you describe her?
She's beautiful, she's hardworking, she's been very consistent over the years. She's a strong woman and she should keep the good work going.
Okay. So what advice do you have for the upcoming artists?
They should keep pushing, they shouldn't give up on their dreams. You know, whatever it is that you put your mind at, you need to work towards it so you can achieve it. So they should keep pushing. They'll get there, definitely.
Okay. Your name again?
Adebimpe Oyebade.
Thank you very much.
Thank you, sir.
Are you okay?
Ẹ ṣé gan ma, ẹ má bínú sí mi o, time yẹn jọ. Ẹ ṣé gan, thank you very much. Ah, bí bọ́tọ̀ mọ̀ kí ìṣẹ̀lẹ̀, ẹ má bínú wáyé tí bàbá mi sọ̀rọ̀. Oya pé olórí, please ma. Olórí. Bímbọ́, thank you very much. Àwọn, thank you. Honorable Shina Peller, where are you? Come and take your picture, please. Thank you. High Chief Akinsiku, thank you very much. And then entourage. Honorable Shina Peller, where are you?
The Ayetoro of Yoruba land. From my gates. Idris Might. Àwọn ẹ̀gbọ́n shift.
All right, thank you very much. Idris.
Thank you very much.
Bámi.
Honorable Senior, you're welcome. Let's take pictures, please. Lillian Ezoro, Juliet Ibrahim, I saw her walking from the back. Juliet Ibrahim, where are you? Lillian Ezoro, where are you? Yeah, I saw you walking in. Longest time. How are you doing? Are you cool?
All right, we're going to be doing this in a minute.
Ọmọ alájà mi, Yusuf Àmọ̀dá ọmọ alájà mi. Èèyàn kí. Abíọ́lá.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.